Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kó nílé, mo kálejò, mo kí gbogbo ojú tó ń wò mí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, a kí yín o. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, gbogbo yín náà la kí. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ìṣẹ̀lẹ̀ ńlá tá a tún gbédé lónìí. Ètò tẹ́ ń wò yìí, òun náà ni Ìṣẹ̀lẹ̀ Ńlá lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, lórí YouTube, lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgedemọ̀_22. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò náà. Ó sì dá mi lójú pé ẹ rí ọgbọ́n kan àbí kejì kọ́ nínú ìṣẹ̀lẹ̀ ńlá tòní tá a fẹ́ mú wá. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Òun lọ́lọ́run ọba tí ń jẹ́ Ọlọ́run, òun náà ló lò náà láláì tó sì ṣe èmi àti yín kù. Àìmọye gbàgbèje ẹni tó ti kú tí ò sì sí, kì í ṣe pé wọ́n ṣe lọ́hùn, àmọ́ Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀ ni. Kò sẹ́ni tó lè dá wọn dúró, kò sẹ́ni tó tún lè jí wọn padà wá sáyé mọ́, àfi tọ́lọ́run bá tó fún wọn láyè. Ọlọ́run tí ò tí wà ní kọ́rọ̀ èmi àti yín rí bẹ́ẹ̀. Ẹ wá jájọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè náà tó. Ní pápápá, ẹ wo àwọn ìkànnì wa tẹ̀tí ń wò wá yìí, Facebook ní, Instagram ní àbí YouTube. Èyíkéyìí tẹ́ bá ṣáwà, ẹ máa follow wa ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀, kẹ́ ẹ sì tẹ aago ìránnilétí, wọ́n pè ní notification bell. Ẹ rí option all, all, ẹ̀tẹ̀yẹ náà ó parí. Ẹ bá ti bẹ́ẹ̀, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sórí ìkànnì yìí náà lẹ́ẹ̀ máa rí wò lóní rẹ̀bùtù. Ikú òdọ́jọ́, ikú òdóṣù, ikú tí máa ń wọlé ayọ̀, ikú tí máa ń wọlé ẹ̀rín. Ibi tó bá ń dùn ní ikú máa ń wà, torí pé òun ó sọ kíkan síbẹ̀ ni. Ẹ wá gbọ́, ayé tá a rí yìí o, kì í ṣe àwa lọ.
Kò sí bó ti lè dùn fún èèyàn tó, ọjọ́ kan jọ́ kan, ikú ò yọwọ́ kílàńkó kúrò nínú àwo. Ikú ò yọwọ́ báyìí kúrò nínú àwo. Kéèyàn fi gbogbo Nàìjíríà yìí kọ́lé sí, kó fi gbogbo Amẹ́ríkà ra mọ́tò sí, kó jẹ́ gbogbo ilé tó wà London òun ló ní. Ọjọ́ kan ọjọ́ kan, ikú ò yà yọwọ́ ẹ̀ kúrò nínú ẹ̀. Ló ṣe jẹ́ pé láyé tá wà yìí, kò sí àṣeyọrí, àṣeyọwọ́ ló wà láyé. Wọ́n bá sọ pé èèyàn kan ti ṣàṣeyọrí, irọ́ tó tóbi ni. Kò sẹ́nikẹ́ni tó ṣàṣeyọrí, àfàṣeyọwọ́, àṣeyọwọ́ ló wà láyé yìí. Bákan náà ni pé àṣepamọ́ tún wà. Kò sí àṣegbé, ṣùgbọ́n àṣepamọ́ wà. Gbogbo téèyàn bá sì ṣe, yóò ṣe, yóò yà yọwọ́ tiẹ̀ kúrò ní. Nígbà tí àsìkò tiẹ̀ bá tó, yóò yọwọ́ kúrò ńbẹ̀. Òun náà ló bí ọ̀rọ̀ tí mo gbé wá lónìí, ìṣẹ̀lẹ̀ ńlá tí mo gbé wá lónìí. Ẹ bá mi pé gbogbo àwa baálé ilé àti ìyàwó ilé, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ètò yìí, tóró dá mi lójú pé kò sí bó ṣe lè jẹ́, á rí ọgbọ́n kan àbí kejì kọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí dá lórí ọkọ olóyún, Alhaji Fatai ọkọ olóyún, ẹni tí àwọn Fúlàní agbénipa gba ẹ̀mí rẹ̀ sí ọ̀nà Ìsẹ́yìn ní 2020. Ṣáà rántí ọkùnrin yìí? Ó ní iléeṣẹ́ ńlá tí wọ́n máa ń ta oògùn, oríṣiríṣi oògùn ni wọ́n ń ta, àwọn náà ṣe Fajik àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kíyẹn jẹ́ ẹ̀bùn fún advertisement oògùn wọn. Oògùn náà sì dáa torí èmi náà lórí. Alhaji Yusuf Fatai ọkọ olóyún, wọ́n rè wàrẹ̀ àṣà ní 2020. Wọ́n bá wọn kọ́ ilé kan nílùú wọn. Ilé yìí, bàbá wọn ló wà ní ìcháàjì ẹ̀ nígbà náà. Wọ́n ti ń gbá wuyewuye bí Fúlàní ṣe ń dánṣẹ́ wò, pàápàá jùlọ ní ọ̀nà Abẹ́òkúta sí Ìsẹ́yìn yẹn. Torí ìdí èyí, Fatai Yusuf ọkọ olóyún, ó ní àwọn escort ọlọ́pàá méjì tí wọ́n ń ṣọ́ nígbà náà. Ọkọ olóyún Health Palace òní iléeṣẹ́ ń jẹ́ ńgbà yẹn, bóyá àgọ́ àbíbí kan ṣá òun lọkọ olóyún yẹn wà nígbà náà. Iléeṣẹ́ ẹ̀gan ló ń jẹ́ ọkọ olóyún. Orúkọ tí ẹ̀ gangan Fatai Yusuf ni, ṣùgbọ́n torí pé iléeṣẹ́ yẹn ó jẹ́ iléeṣẹ́ tó gbòòrò, àwọn èèyàn wà mọ̀ sí Fatai Yusuf, ṣùgbọ́n mọ̀ sọ́kọ olóyún. Arákùnrin yìí, ikú ẹ̀ ti kọ́kọ́ mú fura lọ́wọ́. Ikú ẹ̀ ó ti kọ́kọ́ mú fura lọ́wọ́, nítorí pé lọ́jọ́ tí arákùnrin yìí jáde láyé, ọjọ́ tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, Alhaji Yusuf ọkọ olóyún pẹ̀lú àwọn escort ẹ̀ ni wọ́n jọ wà. Àmọ́ ohun tó yani lẹ́nu ni pé bí Fúlàní ò bá ṣe èèyàn léṣe, tí wọ́n bá fẹ́ kidnap ẹnìkan nínú mọ́tò, wọ́n á make sure pé inú kan kidnap gbogbo àwọn tó jọ wà nínú mọ́tò, tàbí kí wọ́n pa gbogbo wọn, kán gbẹ́ nìkan àbí méjì lọ. Ṣùgbọ́n tó yani lẹ́nu jọ́ náà ni pé Alhaji Yusuf ọkọ olóyún nìkan ṣoṣoṣoṣoṣo ó ní àwọn Fúlàní ìdápa. Wọn ò fọwọ́ kan gbogbo escort méjèèjì tó gbé dání, wọn ò fọwọ́ kàn án. Wọ́n sì pa ni, wọn ò kidnap ẹ̀. Kódà wọn ò mú kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, wọn ò dẹ̀ pa wọn ọlọ́pàá rárá. Eléyìí ní ìfura àkọ́kọ́ tí ikú rẹ̀ tó mú dání wípé ejò lọ́wọ́ nù ni. Àmọ́ tó wá ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tá a rí fídíò ẹ̀ tó ń yani lẹ́nu ni pé Alhaji Fatai Yusuf ọkọ olóyún ní ìyàwó kan.
Ní ìgbà náà tí wọ́n wà láyé, orúkọ arábìnrin yìí a máa jẹ́ Sílífà Queen Ọlọ́run Queen Sílífà Wúràọlá Àníkẹ́ Títílayọ̀. Ọmọ mẹ́fà lárábìnrin yìí bí, ṣùgbọ́n òbí tá a ti gbọ́, a ò gbọ́ bóyá Fatai Yusuf nìkan ló bí mẹ́fẹ̀ẹ̀fà fún, àmọ́ ó ṣàbíamọ fún ọkọ olóyún náà, ó bímọ fún un. Arábìnrin yìí, wọ́n ní nígbà tí ọkọ olóyún tí wọ́n ṣekú pa, táwọn Fúlàní agbénipa tí wọ́n ṣekú pa pápápá, wọ́n ní ọjọ́ náà jẹ́ ọjọ́ Jímọ̀. Wọ́n sì pàṣẹ pé torí pé ó jẹ́ mùsùlùmí, pé kí wọ́n jẹ́ kó tètè wọlé sùn, kó tètè sín. Ṣùgbọ́n tó yani lẹ́nu ni pé wọ́n níyàwó ẹ̀ gan ò wá, ìyẹn arábìnrin Sílífà Wúràọlá yìí, wọ́n ní kò wá. Ṣùgbọ́n bàbá nígbà tóun ó tún fi rí yàwó, ìyẹn yàwó rẹ̀ tí ó padà wá, ogún lobìnrin yìí máa ń wá jà sí, ogún ló ń wá jà sí. Ó béèrè àwọn nǹkan tí wọ́n fi kọ́lé. A sọ fún wa lẹ́ẹ̀kan pé wọ́n ń kọ́lé fún ọkọ ẹ̀ lọ́wọ́ nílùú wọn. Ó sì béèrè ogún, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ilé ọkọ ẹ̀ àtàwọn nǹkan nǹkan míì, débi wípé kódà ó lọ́ọ́ fi EFCC gbé bàbá ọkọ. Ọ̀rọ̀ yẹn wá ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí pé à ìyàwó bó ló ti wá fi bàbá dẹ̀ sọ pé òun ò mọ nǹkan kan pọ̀, ogún ọkọ ẹ̀ kò sí lọ́wọ́ òun. Ṣùgbọ́n arábìnrin yìí ó lọ agbára lé bàbá lórí, according to ń tá a gbọ́ o. Ó dáa, wọ́n béèrè àníyàn bọ̀. Iléeṣẹ́ Fatai Yusuf ọkọ̀ olóyún, iléeṣẹ́ ọkọ̀ olóyún Health Palace, arábìnrin yìí take over. Kódà tó tún yani lẹ́nu ni pé bàbá sọ pé àwọn ọmọ arábìnrin yìí gan ti ń dẹ́yẹ sáwọn. Àwọn ọmọ arábìnrin tó bí fọ́kọ ẹ̀, tó bí fún àwọn, tó fi fún ọmọ bàbá yìí, wọ́n ló ti dẹ́yẹ sáwọn. Àwọn ọmọ yẹn pàápàá, ó ti kọ́ wọn sí bàbá bàbá wọn. Yorùbá ní kò sí bànújẹ́ tó le tó kí màjèsín kó tójú òbí rẹ̀ rọrùn. Ó tó yani lẹ́nu ni pé bó kọ̀ràn kí Madam Sílífà Wúràọlá kí wọ́n tọ́jú ọkọ wọn, ẹ̀kọ́ tọ́jú bàbá ọkọ. Ohun tá a gbọ́ la tún gbọ́ yìí pé kì í tiẹ̀ ṣe pé ó dọ̀tá bàbá ọkọ nìkan, ó tún fọlọ́pàá gbé bàbá ọkọ àti EFCC. Kódà ọ̀rọ̀ náà dọ̀rọ̀ kóòtù, ọ̀rọ̀ náà dọ̀rọ̀ kóòtù tó ń lọ bí ẹ̀mẹ́sàn-án sẹ́ẹ̀mẹ́wàá tí bàbá lọ sí kóòtù nítorí ọ̀rọ̀ àgbógún àgbógún tí Sílífà Wúrọ̀lá Àníkẹ́ Títílayọ̀ tó jà sí pẹ̀lú bàbá ọkọ ẹ̀. Ó tún wá lè débi wípé iléeṣẹ́ ọkọ tá a mọ̀ sọ́kọ olóyún worldwide, Madam Sílífà yìí ló ṣàkóso ẹ̀. A sì gbọ́ nínú ìtàn pé bàbá sọ pé iléeṣẹ́ ọlọ́kà, iléeṣẹ́ alámàlà tọkọ tí ọmọ òun ti ń jẹun ni wọ́n ti rí arábìnrin yìí fẹ́, pé Títílayọ̀ ló ń jẹ́, wọ́n dẹ̀ rí fẹ́ ń bẹ̀, ló fi di pé wọ́n sọ ní ńgbàjọ́ tí wọ́n so yìgì ni wọ́n sọ ní Sílífà. Ṣùgbọ́n tó yani lẹ́nu ni pé wọ́n ní arábìnrin Sílífà Wúràọlá yìí sọ pé òun yá ọkọ òun ní 10 mílíọ̀nù ńgbà tọ́kọ wà láyé, lòun ṣe lẹ́tọ̀ọ́ sí gbogbo ogún ẹ̀. Òun yá ọkọ òun ní 10 million, Kó fi kún owó iṣẹ́ nígbà tó wà láyé. So definitely, iléeṣẹ́ yẹn tàwọn méjèèjì ni. Ṣebí tó bá tiẹ̀ gbógun jẹ́jẹ́ ń bó dáa, ó tún wá bùṣe gàdà ló wá fi EFCC gbé ọkọ. Ìyẹn tó wá kéré. Madam Silifa, ṣé ẹ gbọ́ láìpẹ́ yìí wípé ó ṣe ìgbéyàwó alárinrin pẹ̀lú ọkùnrin míì? Yorùbá ní ìyàwó ọ̀lẹ là ń gbà, ẹnìkan kì í gbọ́mọ ọ̀lẹ. Bàbá yìí sọ pé Madam Silifa kó ọmọ lọ, ó tún jogún iléeṣẹ́, ó dẹ̀ ti lọ ṣe wedding pẹ̀lú ọkùnrin mi. Kí ló wá yẹ kó ṣẹlẹ̀? Èmi rò pé ó yẹ kárábìnrin yìí, nígbà tó ti lọ di Mrs ẹlòmíì, níṣẹ́ ló yẹ kó fi ogún ọkọ ẹ̀ kó fi sílẹ̀. Ọ̀dọ́ a máa claim wípé ogún àwọn ọmọ òun ni. Iléeṣẹ́ a máa claim pé tàwọn ọmọ òun ni. Ṣùgbọ́n òbí tó bímọ ńkọ́, ṣé kò yẹ kó jẹun ọmọ mọ́ ni? Òbí yìí nísìnyí, wọn ò lẹ́lòmíì tí wọ́n gbọ́kànlé tó lè ṣe jíjẹ mímu fún wọn. Nísìnyí tó jẹ́ pé arábìnrin yìí ti jókòó tógún yìí, kí ni kí bàbá ó máa jẹ? Àti pé bàbá sọ pé kò sí tó jọ o, wípé 10 mílíọ̀nù tó ń sọ yìí, Sámú o, arábìnrin yóò yá ọmọ àwọn lówó. Ẹ kọ́kọ́ jẹ́ agbọ́n tí bàbá yẹn sọ. Bá a bá gbọ́ tán, a wá wo díẹ̀ lára àgbéyàwó tí Sílífà fi ilé ọkọ àárọ̀ tó ti bímọ mẹ́fà sí, tó ṣẹ̀ṣẹ̀ wá lọ fẹ́ arákùnrin tuntun tó fẹ́ yìí. Ó yá o, ẹ jẹ́ á débẹ̀.
Ọkọ̀ olóyún worldwide, èmi ni bàbá rẹ̀, ìyá rẹ̀ sì ni. Ìṣẹ̀lẹ̀ ní on the 23 January 2020. Ìlú òkèlè mi wà. Iṣẹ́ tí mò ń bá ṣe náà ní bọ̀ wá wò tó fi di pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. So wọ́n dẹ̀ gbókùn yẹn dé lóòjọ́ Jímọ̀ bí aago 7 alẹ́. Wọ́n sin ẹ̀rọ, wọn ò tiẹ̀ jẹ́ rọ́nà yìí ń bọ́ mo tiẹ̀ fẹ́ bọ́ sí èrò tí mo dí gbogbo nulẹ̀. Wọ́n kàn náà ti gbókùn dé náà. Àti ẹ̀ ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ wọ́n jẹ́ kókó yẹn di àárọ̀ Sátọ̀dé. Ah, wọ́n lérò yẹn ti kọjá bẹ́ẹ̀, òkú yẹn ò lè di Sátọ̀dé o, kógun má bẹ́ẹ̀ nílùú yìí o, pèrò ti pọ̀ jù. Òkú òdìjọ́ karùn-ún àbíjọ́ kẹfà àbíjọ́ kìló nìyẹn lọ́jọ́ Wẹ́ẹ̀dẹ̀ ṣá. Wọ́n bá dé dídé tí wọ́n dé, togun-togun ni ìyàwó dé. Ah ah, kí ló dé? Àtàwọn ọmọ mi tí ọmọ bí fún wa, ẹ má bá wọn du ogún o, ẹ má gbógun lọ́wọ́ àwọn, ẹ fẹ́ gbógun àwọn, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ mọ ìyàwó sá parí àwọn ẹbí ẹ sá. Mo ní ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun kẹ̀, kí lẹ́ ń pè lọ́rọ̀ ogun? Bí ọjọ́ kẹfà tí wọ́n ṣe tá a ṣèjọ́ mẹ́jọ yẹn tán, wọ́n tún rán àwọn ẹbí ìyàwó mi náà, wọ́n tún tòde, wọ́n tún fẹ́ lé lógójì. Wọ́n bá ìyàwó ẹ̀ du ogún, wọ́n bá àwọn ọmọ ẹ̀ du ogún, ọ̀rọ̀ ogun. Wọ́n ti kọ́ àwọn ọmọ mi náà, àwọn ọmọ olóògbé, àwọn náà ń kọ́ àwọn dáṣẹ́ bàbá wọn ṣe, àwọn lè ṣiṣẹ́ fún àwọn lè dáṣẹ́ bàbá wọn ṣe, àwọn lè ṣiṣẹ́ bàbá wọn, kẹ́ni àwọn fẹ́ bí, àwọn fara, àwọn fẹ́ anybody. Kó lóògbé kúkú wà láyé tẹ́lẹ̀, kò sẹ́ni tí ń bá iṣẹ́ náà, àwọn àbúrò rẹ̀. Èmi bàbá náà ò sì débẹ̀, ìyá náà ò sì débẹ̀, kò sẹ́bí kankan tó mú tó ń bá ṣiṣẹ́. Ibi tó ń jẹ́ olóògbé ti kú nínú ilé iṣẹ́ rẹ̀ yìí o, làwọn rí yín o, tẹ́ fi ń sọ wípé à ń du ogún. Wọ́n kílẹ̀ ẹ̀ mọ́ ohun tí mo wọ́n ń pogun. Ṣé bàbá máa ń jogún ọmọ ni nílẹ̀ Yorùbá? Ọ̀gá ọlọ́pàá ní bá pe ìyàwó mi pé, ìyàwó ọmọ mi pé, kí ló fẹ́? Ó ní materials tí mo fi ń kọ́lé ní ìlú wa yẹn, tí n bá lè jẹ́ kóun lọ kó, so òun ó fi mi lọ́rùn lẹ̀, àmọ́ tí n bá jẹ́ kóun lọ kó, àjọ ní wàhálà tá a jọ fà.
A lọ sí kóòtù yẹn fún ẹ̀ẹ̀mejìdínlógún láti bí à ń lọ kóòtù lọ́wọ́. Ìyàwó mi náà, ìyàwó Fatai náà ló mú ìwé ọ̀wọ́n EFCC wá pé wọ́n ní wọ́n fẹ́ rí mi. Àwọn náà wádìí òdodo tí wọ́n rí gbogbo ẹ̀. Àwọn EFCC náà, àwọn náà wádìí, wọ́n rí ìdí òdodo. Kóòtù, àwọn tó kó àwọn yí àwọn ẹ̀ṣẹ̀ǹsì tó gbé mi lọ́bẹ̀ nígbà táwọn náà lè rí pé bàbá yìí àwọn ò rí rí àwọn ọmọ mẹsẹ̀, wọ́n sì máa sọ pé òun ní káwọn wà fèsì, òun ò yọjú sí kóòtù mọ́. Èmi ni wọ́n á lọ fèsì àwọn ẹni lọ́wọ́n tí mi mọ̀ rí, mi ì tí ì lè rìn náà dáadáa gbà yẹn náà mọ́sá. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń pè mí padà. Ìyá yẹn jẹ́ ààrẹ nìkan kan tẹ̀lé wa lọ kóòtù, gbogbo ọ̀rẹ́ Fatai wọ́n sá, ẹbí tèmi náà wọ́n sá, àwọn ẹbí tiẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ sá, ọ̀rẹ́ sá, ó wá kèmí àtọ́lọ́ àtàwọn ọmọ tí mo àwọn àbúrò Fatai ló. Ìyàwó wa ń béèrè pé kí làwa wà ń jẹ ńgbà tí ò sí nǹkan kan ọkọ òun ìwọ ọkọ òun ní fún wa lówó, ní fún wa lówó oúnjẹ ńgbà tí òun ò fún wa mọ́. Níbo làwa ti ń rówó tá à ń jẹun tí ì báyìí pé àárín nǹkan kẹta? Àfi mo ṣe tún gbọ́ pé ọlọ́jà ọkọ̀kọ̀ àbí pé ó fẹ́ lòmíì, ó ṣe ìyàwó, àwọn ọmọ mi ọtí ẹ̀ wọn ò fẹ́ kí n mọ̀. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo ń bẹ̀ Ọlọ́run ni pé Ọlọ́run bá mi dá àwọn ọmọ rẹ̀ padà wálé. Èèyàn ìyàwó ọ̀lẹ ni wọ́n máa ń gbà o, ẹnìkan igbó ọmọ ọ̀lẹ kò tún jẹ́ ọmọ ọmọ mi, kò tún jẹ́ wọn gírì pẹ̀lú mi. Àwọn ọmọ ọmọ mi ò débi, wọ́n sá fún àwọn náà ti yọgi àpòlà pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn wárí. Ṣùgbọ́n ẹni tó gba ìyá wọn kọ́ má gbọ́ ọmọ ọmọ mi lọ́wọ́, kó dà má gba ilé iṣẹ́ wọn ọmọ mi wọn lọ́wọ́. Ní ìbẹ́ nìkan ní dùn kankan, gbogbo ọ̀nà tẹ̀mí èèyàn gbà bọ́ ni ìyàwó Fatai bá mi wá. Ṣùgbọ́n Ọlọ́run ò gbẹ̀mí mi, Ọlọ́run ò gbẹ̀mí mi, kì í ṣòun ọ̀fà lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló ní ìdájọ́. Lóòótọ́ ni ìyà ń jẹ wá o, kò sí jíjẹ, kò sí mímu. Bí mo lọ láàárọ̀ yìí, mo ṣe pẹ́ nìkan lánàá bá mi wáyé báyìí, mo fẹ́ fi wọkọ̀ jáde léyìí tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Títí láyọ̀ lórúkọ rẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀ tá a fi fẹ́, àmọ́ ń gbà tá a lọ mọ́ bàbá ni wọ́n wẹ̀ sí Sílífàtù sọmọ tó ń sọmọ ọ̀dọ̀ àmàlà tẹ́gbẹ́ tí lọ́n sàfọ̀ wọn Fatai ló ń jẹ ni wọ́n ti ríra wọn fẹ́. Ṣóun lọ́wọ́ àyà wa ní 10 million? Tó bá sọ jù, wọn ò fi ti ilẹ̀ Yorùbá bọ̀ kọ́ wa lọ sójú eré ọkọ ẹ̀, kọ́ lọ bu ẹ̀pẹ́ bẹ̀, kó búra bẹ́ẹ̀ pé òun ya ọkọ òun ní 10 million. Àwa náà kàn fi ti gbọ́ ni pé ó ti ta bíbá, ó ti ta wọn lọ́tọ̀ àwọn yẹn, kò sì sẹ́wọ́ fún wọn ẹlẹ́sọ̀ sí. Tó bá tiẹ̀ sẹ́wọ́ àwọn nìṣẹ́ mọ̀ pé ń tí mo dọ̀tá ẹ̀ sí náà nìyẹn. Àmọ́ bí tí kú ti wá, ìyàwó yóò jáwọ́ náà pé káti ẹ̀ wádìí pé àbí ńgbà tó yẹ pé ogun ló ní ogun lọ́la ni àsọ̀rọ̀ pé àwọn owó ló pa ẹ̀ mú kwèrè yẹn wá, àfi kwèrè mo fẹ́ gbógun. Automatic ni mọ́tò yẹn, inú àpò dẹ́fà ló máa ń lọ wà. Tí dẹ́fà ọba sáré sílẹ̀kùn kọ́ sọ̀kalẹ̀ kọ́ mọ̀ mi ọ sáré pé òun fẹ́ máa gbé mọ́tò yẹn sá lọ ni, wọn ò ní yìn mọ́mọ́ di mọ́tò. Dẹ́fà tó sọ̀kalẹ̀, wọn ò yín níbọn. Àwọn ọlọ́pàá méjì tó gbà tí wọ́n sọ̀ rẹ̀ títí wọn ò àwọn ẹni òyìnbọn tani máa fẹ́ bàbá ńgbà tí mi lé yẹn, wọ́n fi mọ́tò lé débẹ̀ ni.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ah, ẹ̀dẹ́ èèyàn àbìdí yànyàn, wọ́n ló ń ṣe ọmọ ọ̀dọ́ alámàlà, òun lọkọ olóyún rí he o tó fi fẹ́ ẹ. Ẹgbọ́n, ta ló ń parọ́? Obìnrin lòun yẹ kó lóyún 10 million. Bàbá, níbo ló ti rí 10 million tí ó yá ọkọ ẹ̀? Kódà kìí ṣe pé ó jókòó tó gún wọn ló ti ń tà á ni, kò sì sanwó fáwọn òṣìṣẹ́. Bàbá àtìyá rèé, ṣé kébi pa wọn kú ni?
Ẹ̀yin baálé ilé, ẹ jẹ́ àfẹlẹ́ ìṣọ̀gbọ́n káfẹlẹ́ ìkọ́gbọ́n o. Olóníkálùkù wá ń rí yìí o. Ó ṣẹ̀ pé ọdún 2 tọkọ olóyún jáde láyé, onírú eléyìí ń ṣẹlẹ̀. Bàbá yẹn sọ ọ̀rọ̀ kan tó wà very very vital. Bàbá ní tó bá da àwọn láàmú jù, tó sọ pé tó insist pé òun yá ọmọ àwọn lówó, àwọn á ní kó ká lọ káwọn kìtìbílẹ̀ bọ́, kó lọ sójú orí olórí ẹ̀, kó wá lọ búra pé òótọ́ lòun fún ọmọ, lòun yá ọmọ wọn 10 million, tọmọ náà dẹ̀ dá padà tó fi kú. Ìdí rèé tóun fi free láti jogún ẹ̀, kóun ta tó ṣe é tà dànù, kóun dẹ̀ máa control láì fún àwọn òbí ẹ̀ ní nǹkan kan. Ọ̀rọ̀ ọmọ jogún bàbá kọ́, ọ̀rọ̀ bàbá jogún ọmọ kọ́. Ẹ̀tọ́ àwọn òbí yẹn sì wà ń bẹ̀, torí tó bá jẹ́ pé ọmọ wọn wà láyé, ẹ̀tọ́ tọ́mọ wọn ò máa ṣe fún wọn, ìyàwó yẹn lẹ́tọ̀ọ́ láti máa ṣe fáwọn òbí yẹn lọ bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé òun sì lè fẹ́ ọkọ, ó free láti fẹ́ anybody. Ó dẹ̀ tún bímọ fọ́mọ wọn, ó lẹ́tọ̀ọ́ sí, òun náà lẹ́tọ̀ọ́ sógún, torógún àwọn ọmọ ẹ̀ ni. Àmọ́ bàbá ọmọ ń kọ́, ìyá ọmọ ń kọ́, ó lẹ́tọ̀ọ́ láti máa fáwọn náà ní nǹkan kan. Then for you to go to EFCC láti lọ fi gbé àwọn òbí ọkọ ẹ, irú ìyàwó orúwo ni ká pè yẹn? Tá a bá ṣètò ìṣẹ̀lẹ̀ ńlá, a máa ń sọ fáwọn èèyàn pé ẹ wo ètò yẹn kẹ́ ẹ fi kẹ́kọ̀ọ́, ẹ rí ẹ̀kọ́ tí yín kọ́ ń bẹ̀. Gbàgbéjì ọkùnrin ló ti lùgbàdì bẹ́ẹ̀, ló jẹ́ pé kódà ikú ẹ̀ ọwọ́ obìnrin yẹn ni ó ti wá. A ti sọ́tọ̀ táwọn òbí ẹ̀ méjèèjì, àtìyá àti bàbá, ẹbí ẹ̀ kan ò ní gbọ́dọ̀ wọnú ilé wọn tó bá ń gbé. Me and my husband and my children alone lọ́ máa máa ṣe. Tó bá wá di pé ọkọ yẹn kú tán, òun ló máa control gbogbo every damn thing. Ẹni tó dẹ̀ jẹ́ pé òun ló ń ṣe fáwọn ẹbí tẹ́lẹ̀, á wá di pé bí a máa rùn pa. Àwọn tó dẹ̀ máa ń sábà ṣe jù, àwọn tó bá rí he lórí gọ́tà ni. Àwọn tó máa ń ṣe jù, àwọn tó máa rí he lórí gọ́tà, tó máa polish, tó máa sọ de èèyàn, àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tó sọ láníyọnu. Well, tiwa kọ́ ni láti dájọ́. Kí lẹ̀yin èèyàn rí sí tó ń ṣẹlẹ̀ yìí? Bàbá Fatai ọkọ olóyún lẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí láti fi kí wa lẹ́yìn pé a ò parọ́, ohun tán ló ṣẹlẹ̀. Kí lẹ rí sí? Láìpẹ́ yìí la tún gbọ́ pé arábìnrin yìí kí á pa ó ti ṣe ìgbéyàwó. Kódà kì í ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́ o, ìgbéyàwó ẹni tí bímọ mẹ́fà kọ́ o, ìgbéyàwó ọlọ́mọge. Bí ká sọ pé èèyàn ṣẹ̀ fẹ́ gbé, èèyàn fẹ́ ṣe ìgbéyàwó lọ́lọ́mọge tán tẹ invitation gan pàápàá, bá display invitation wa káyé rí. Ẹ wo ọkọ, ẹ wo ìyàwó, ẹ wo hall, kì í ṣe lóbi ṣeré ṣeré, owó wà lẹ̀. Invitation wa tá a lò nìyẹn níjọ́ wedding. Kódà Shina Peters ló kọrin. Ẹ so ó ṣègbéyàwó alárinrin ni. Ó dà jáwó díẹ̀ mbẹ́, jáwó díẹ̀.
Everybody free láti nígbà tó bá rí pé well, òun sì wà lójú ẹ̀, ẹni dẹ̀ ti kú ti kú, ó free láti remarry. Àmọ́ n tá à ń sọ ni pé bẹ́bí tí ò bá pe ikú mọ́, ṣèbí yóò sì fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Bàbá àtìyá ọkọ rẹ̀ sì wà láyé, tàbí ká sọ pé former husband, ẹni tó pinlẹ̀ ọlà tó wà lọ́wọ́ ẹ̀, bàbá àtìyá ẹ̀ sì wà láyé. Kí ni ká ti wá pè é tó fi wá jẹ́ pé ó di tó jẹ́ pé wọ́n nìkan ló tẹ̀bi tí aya dé ogún, tó tiẹ̀ tó wá di pé àwọn á lọ fi EFCC gbéra ẹni gbé odindi bàbá àti ìyá ọkọ ẹ̀? Ah, ẹ jẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa baálé ilé o, àwa tó jẹ́ pé ìyàwó wa ní pàṣẹ fún wa. Wàláhì, ọkùnrin mi wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ìyàwó ẹ̀ ni ó máa pàṣẹ fún against ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Kó fẹ́ fún bàbá ní ₦1, á kọ́ gbàṣẹ lẹ́nu mọ́mì. "Mọ́mì, àní daddy mi fẹ́ lo nǹkan báyìí báyìí báyìí." Ẹ wọ́n lè láwọn tó ṣe joint account. Ara àfẹ́ náà ni o. Ṣùgbọ́n tó o bá lọ tán lójijì, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mọ́mì wa? Ìyẹn màmá tó bí àti bàbá ẹ̀. Ọlọ́run má jẹ́ ká rí àìmọye màjèsì tó tóbi ò tó ń tojú òbí ẹ̀ rọrùn. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn òbí ẹ̀ tó filẹ̀ sáyé? Ẹ̀bọ́n ò tiẹ̀ try, ó ráyè tàwọn ọmọ ẹ̀. Obìnrin míì kódà tún máa bọ́ ọmọ ẹ̀ ṣòro ogún gan, pọ́mọ yẹn ò ní jogún, òun lòún máa jẹ́. Kò sí ìta àti ìrírí láyé tó jẹ́ pé òun ló tún máa máa pàṣẹ ogún against ọmọ tó bínú ẹ̀. Kódà ó lè ṣe ọmọ tó bínú lè ṣe pàápàá. The funniest part ni pé ẹlòmíì, ọkọ tó ṣe wedding fún, tó ṣe wedding yẹn, á tún gbé wálé ọkọ, inú ilé ọkọ ẹ̀ ló máa fẹ́ sí. Tọ́ọ̀dẹ̀ bí ẹbí ọkọ kan kú kó sọ̀rọ̀. Ẹlòmíì ń ṣe bẹ́ẹ̀ nú àwọn obìnrin yẹn. Sọlọ́ jẹ́ pé ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára ń tà wá fi hàn wá yìí. Mi ò wá confirm gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn o, wípé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ o. Mi ì sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. November 2, 2022, November 12, 2022 lọ́jọ́ náà jẹjọ́ Sátidé. Ọjọ́ ìlóbìnrin tó fẹ́ ọkọ tuntun ló tún di Mrs Fẹ́lòmíì. Ṣùgbọ́n ogún ọkọ ńkọ́? Ogún ọkọ ti tẹ́lẹ̀ ńkọ́? Tó bá yẹ pé lóòótọ́ ni tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, ah, Madam Esma, with due respect, tẹ́ ẹ bá ń wò mí, ẹ padà lọ́dọ̀ àwọn òbí ọkọ yín ti tẹ́lẹ̀, kẹ́ ẹ padà lọ ṣe dáadáa sí wọn, kẹ́ ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn tó bá tọ́ sí wọn, nítorí pé tógun bá jẹ lọ, ọgbọ̀n jẹ bọ̀ o. Mo fọlọ́run búra, tí ogún tó bá jẹ lọ, ọgbọ̀n á padà jẹ bọ̀. Tó bá jẹ́ pé irọ́ ni, ẹ̀yin náà jáde kẹ́yìn náà sọ̀rọ̀ pé irọ́ ni o, rumour lásán ni o, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, máa tún gbé, máa tún wá fún aráyé pé kò rí bẹ́ẹ̀. Àmọ́ bàbá tá à ń wò yẹn, ṣé bàbá yẹn lè parọ́? Wọ́n sin ọkọ ní Friday, Wednesday tó tẹ̀lé, ìyàwó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ogún. Ṣó normal ṣá? Ẹ̀yin aráyé tẹ̀ ń wò mí, ẹ gbọ́, ṣó normal? Ọ̀run má kánjú, gbogbo wa là ń lọ. Yorùbá ní má fọ̀run yọ̀ mí, torí pé gbogbo wa là ń lọ. Ta ni ò ní kúrò láyé? Ṣówó ayé, ṣọ̀rọ̀ ayé, wọn ò sin ẹnikẹ́ni láyé yìí kí wọ́n sin owó mọ́ rí. Kódà àwọn tí wọ́n sin owó sínú ilẹ̀ tán mọ̀ọ́mọ̀ lọ gbẹ́lẹ̀ sàárè tí wọ́n sin owó sí, wọ́n ti ó ti ń dájú wọn lójú, àṣírí wọn tó ń sìn. Wọ́n blame ara wọn.
Ká tó wá sọ pé àwa tá a ní gidi tààrà, tá a gbọ̀nà ẹ̀bùrú ní, tá a mú, tá a mọ̀ mọ̀, tá a bá tàwọn kan jẹ́ káwa tó ní, á padà fílẹ̀ ni. Nígbà tẹ́mi wà kékeré, mò ń gbọ́rò ẹnìkan tó ń pè ní Dàrúṣà. Wọ́n ló ní owó gidi tààrà. Bó exist bí ó exist, mi ò mọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ o. Àmọ́ kékeré mi mo ti máa ń gbọ́ pé nìkan jẹ́ Dàrúṣà. Bí Yíbò ní o, bí Yorùbá ní, bọ́mọ Haúsá ni, mi ò lè sọ. Máa ṣáà gbọ́ pé ó lówó ju Dàrúṣà lọ, ó lówó bíi Dàrúṣà. Ṣèbéyàn kan ló jẹ́ Dàrúṣà yẹn. Bó bá jẹ́ Dàrúṣà yẹn ti kú, ẹ̀yin tẹ́ wà níbi tán ti sìnkú ẹ̀, ẹjọ́ tírílíọ̀nù mélòó lẹ sí mọ́ àbí bílíọ̀nù? Kò sẹ́ni tó kú tán sinwó mọ́ rí. Adélé ayé bá ní á padà filẹ̀ sílé ayé ni. Béèyàn bá ti wá mọ̀ bẹ́ẹ̀, kéèyàn tètè yà ṣe dáadáa. Mo fọlọ́ búra, owó ayé ò torí ẹ̀ kò tó nǹkan tá à ń torí ẹ̀ gbéra ẹni ṣòwò yẹn sí. Torí àwọn tó ní lánàá filẹ̀ àárín náà, gbogbo tírílíọ̀n, bílíọ̀n, dán pásítálì, gbogbo ẹ̀tàn ní. Olówó kan kú ní Islamic country kan, mi mọ̀ bóyá Kuwait. Gbogbo tó fi ṣe lé owó sí, tó fi ṣe lé owó sí, ó tó gbogbo studio wa yìí lápapọ̀. Tírélà ni wọ́n fi load owó tó kó sílé, kò mọ́ ti báǹkì o, tó kó sínú ilé. Tírélà ni wọ́n fi load owó yẹn jáde. Gold tó ní nínú ilé, tó ní nínú store, tírélà kan ni wọ́n fi ru gold yẹn jáde. Foreign currencies, dollars, pound sterling, nǹkan kan tó ní nínú ilé àtàwọn jewelries, odidi trailer kan náà tún fi load yẹn náà jáde. Kò wá tí mọ̀ gold coin, gold coins tó jẹ́ raw gold àtàwọn gold bars tó jẹ́ gold, tó jẹ́ bí 1 1 2 2 2 2 2 kg, 5 5 kg, 10 kg gold tó jẹ́ bar ni wọ́n, gold bars. Inú tírélà kan náà tún ru àwọn yẹn sí bám. Ẹ wá bi wọ́n pé ẹjọ́ ẹni tó làwọn kìíní ìdá, ó ti wà ní bàtà ẹsẹ̀ 6 below the sea level. Yẹn ni pé wọ́n ti kọlẹ̀ gbégbìn bí iṣu. Gbogbo tó níyẹn ó ti dọ̀tá ẹ̀, kò wúlò fún mọ́. Nígbà tá a wà nínú oyún ìyá wa, ọ̀nà kan là ń gbà jẹ tá à ń gbà mú, òun náà ni ìwọ́ tó ń pè ní umbilical cord. Ìyẹn ló sopọ̀ mọ́ placenta tá a fi ń jẹun nínú oyún. Ṣùgbọ́n bọ́mọ bá dáyé jẹ́jẹ́, yóò máa gbówó yẹn bọ̀ pé ọ̀nà gbajẹ́mi, ọ̀nà gbàmúmi rè, àkájọ máa bọ̀. Ṣùgbọ́n kété tó bá ti bọ́ báyìí, ayé á gé, ayé á fi sísọ́ọ̀sì gé. Ọmọ abábúsẹ́kún, ọ̀nà tí mo ń gbà jẹun ẹ ti gé. Ṣùgbọ́n kí làwọn màláíkà máa sọ fún wọn? Ní rárá, ọ̀nà gbàjẹ́ gbàmú ẹ̀kọ́ yẹn. Wọ́n wá fi ọyàn ọ̀yẹ́ ẹ̀ hàn, wọ́n á kọ́ bí ó ti máa fà á. Ẹ rí i pé kò sẹ́dà tí tó kọ́ ọmọ bọ́mọ ó ti fọyàn láyé àyẹ́ ẹ̀, àwọn màláíkà ló máa kọ́. Wọ́n á sọ fún pé ṣe sùúrù, ọ̀nà gbàjẹ́ ọ̀nà gbàmú ẹ̀rì nílé ayé yìí. First step ò ní kó kọ́ mọ ọyàn yẹn. Tó bá gbẹ̀ fún tọ́tọ́ ṣe gbẹ̀ fún tọ́tọ́, tí ìyá bá gbé báyìí, ẹ̀rì tí ó máa fà á, tá a máa wojú yẹ, ta ló kọ́, ta ló train ẹ̀? Àwọn màlẹ́kà ni. Gígé táyé gé yẹn, ayé ń sọ fún ni wípé ọ̀nà gbajọ́ ọ̀nà gbàmú ẹ tó lò tẹ́lẹ̀ nú oyún kò wúlò mọ́. Bẹ́ẹ̀ náà ni láyé yìí, owó ayé ló wúlò ni a fi ń ṣe sábàbí jíjẹ mímu láyé. Kété tá a bá ti wọ sàárè, báyé ṣe gé ìwọ̀ nígbà tọmọ bọ́ sáyé, bẹ́ẹ̀ náà ni màláìka ṣe máa gé owó ayé kúò nígbà tá a bá wọ sàárè. Kódà màláìka kú gan ni ó tiẹ̀ ti kọ́kọ́ gé kúò nígbà tó bá gbẹ̀mí. Bá ti gbẹ̀mí báyìí ló ti gé. Kí ló wáá fà á ńgbà téèyàn mọ̀ pé òun ò fi ilẹ̀? Yorùbá ní ajogún fátólóhùn ò ní kú mọ́, bó ní fá ò bá kú, ìwà jogún náà.
Ó dá mi lójú gbangba, tá a bá ní opportunity láti jí Fatai Okolóyún nù sàárè, ká wá bí pé, bàbá, ǹjẹ́ parí gbogbo ń tẹ́ gbà lérò láti ṣe kíkú tó pa yín lọ? Á lóun ò tiẹ̀ tí bẹ̀rẹ̀, á lóun sì gbèsè mi pé òun máa ṣe báyìí, òun máa ṣe báyìí, òun máa ṣe báyìí, òun máa ṣe báyìí. Ṣùgbọ́n lójijì, ikú ò jẹ́ kó lè rí ṣe. Bàbá wa rò bẹ́ẹ̀, tá a mọ̀ bẹ́ẹ̀, ẹjẹ́ àgbáyé yìí ṣe dáadáa, ẹjẹ́ àsìmẹ̀dọ̀ kò wọ́ ọ̀tí ẹ̀ rárá. Ṣé torí owó ayé? Ṣé torí ipò ayé á tán? Ṣùgbọ́n ká rántí ijọ́ kan tí ó kà wá nìkan nù sàárè. Olórin kan ó ní, ẹ̀rù ń yọ mí bàbí mo rántí ọjọ́ àti sùn mi, akèmí nìkan kèmí nìkan ní sàárè o, gbogbo ẹbí arélé. Akèmí nìkan kèmí nìkan ní sàárè o, gbogbo ọ̀rẹ́ arélé. Ẹ̀rù yọ mí bàbí mo rántí ọjọ́ àti sùn mi. Ẹ wá wọ sàárè ó parí, wá dọ̀tá ẹbí, wá dọ̀tá ará, wá dọ̀tá ọ̀rẹ́, wá dọ̀tá gbogbo ẹ̀. Ní tó wá gbáyé ṣe nìkan ló máa kùkù ẹ̀. Kí ló dé tẹ̀jẹ̀ àgbáyé ṣe rere? Kí ló dé tá a wáyé máyà tá a sọlé ayé dà wá lọ? Ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ẹ wo sàkún àwọn tẹ́ ẹ jọ jẹ́gbẹ́, tẹ́ ẹ jọ sọ ọ̀dọ́ mélòó lẹ ti fetí yín gbọ́ kó jáde láyé? Kí ló dé tí ò já announcement ti yín láyé ayé kékeré? Kí ló dé tó dá announcement tẹni yẹn ni? Àkọ́kọ́ ọpẹ́ tá kò dá fọ́lọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin náà ẹ wo sàkún, ẹ rí páwọn kan wà tẹ́ ẹ bá láyé nígbà tẹ́ ẹ gbọ́njú, ṣùgbọ́n ẹ rí wọn mọ́ sìn. Kódà ẹlòmíì lè wà ńbẹ̀ ńgbà tán gbé sí kòtò. Ìrìn àjò tó ń lọ yẹn, kí lẹ rò pò ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ tó ń lọ bá nú ìrìn àjò yẹn? Tó lóye jẹ́ pé láyé yìí, ká ṣe díẹ̀ tá a ṣe, ká dẹ̀ kó ń bẹ̀ ni. Ayé yóò wọ́ tí tá a máa para wa sí, kò wọ́ tí tá a máa torí ẹ̀ gbéra wa lọ police station, kò wọ́ tí tá a máa torí ẹ̀ gbéra wa lọ sọ́gbà ẹ̀wọ̀n. Fẹ́ni bá mọ̀ ọ́, torí pé ń tá a ṣe díẹ̀ tá kú díẹ̀ ni, á lò díẹ̀, á dẹ̀ filẹ̀ fẹ́ lómi tí ó lò. Esma, Madam Wúràọlá, tó bá jẹ́ pé allegation tí bàbá yìí fi kàn yín tó bá jẹ́ òótọ́ ni, I implore you to please ẹ padà lọ sọ́dọ̀ àwọn bàbá yẹn, ẹ lọ settle pẹ̀lú wọn tùbí nùbí, torí ẹnìkan o, nítorí ọ̀la ni. Èmi wá bá yín ṣe ládùúgbò pé ilé ọkọ tuntun tẹ́ ẹ wà á sàn ìsowó, sàn ìsọmọ sọmọ, sàn yìí sí àìkú balẹ̀ ọ̀rọ̀. Èrè ìgbéyàwó òun náà ní kọ́mọ wà ń bẹ̀. Tó bá sì wù ọkọ yín pé kẹ́ ẹ bí sí fóun, èrè ọmọ wà ń bẹ̀ o. Àmọ́ with due respect, ẹ padà lọ sọ́dọ̀ àwọn bàbá yìí, kẹ́ ẹ lọ ṣe ẹ̀tọ́ fún wọn, nítorí ẹnìkan o, torí ọ̀la ni, torí ọ̀la nìkan kọ́, torí àwọn ọmọ tẹ́ bí fún wọn. Tí bàbá ìbá jẹ́ bàbá yín kọ́, táwọn tí ìyá ìbá jẹ́ ìyá yín kọ́, kí lẹ̀yin náà ó ṣe? Ọmọ tó jó lókìkí ni, ọmọ tó lórúkọ tó kàn déédéé lọ fáwọ́ láìrò tẹ́lẹ̀. Ẹ jẹ́ á pítí àwọn òbí yẹn o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyànṣe ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹjọ́ tá a jọ jókòó jọ wo ètò ipò yìí la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀ńtẹ́yìn náà bá rí sí fídíò yìí, ẹ máa bá ń kọ sí comment. Ọlọ́run á ṣe dáadáa fún wa láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn Lè ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀.